E RPG e moteje jeetati. Sera kayaji maɓɓe ɗo ni yinna e canjije maɓɓe no. Insha Allahu ta'ala. Ɓe kaala kamɓe no ɓe mbi'a diina no ɓe gollata.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ǹjẹ́ iná ò ti máa jó lórí pápá báyìí lágbọn ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Àmọ́ kí n tó padà láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa, ká tó wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kúkú tí ń ṣe ti ilẹ̀ káàrọ̀ òjìrè báyìí, ká tó máa lọ sí òkè ọya lọ́hùn-ún. Àwọn agbébọn kan tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ jàǹdùkú ọmọ olóṣèlú ọ̀nà ti yìnbọn pa ọ̀dọ́kùnrin kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, nígbà táwọn mẹ́rin míì tí wọ́n fi ara gba ọta àbọ̀n. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní àwọn agbébọn tó ti jí gbé báyìí ní ìpínlẹ̀ Zamfara nínú ìkọlù alágbára ètò tuntun tá ṣẹ̀ṣẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Rivers, àwọn agbébọn náà ya wọnú ìlú, wọ́n ṣekú pa ènìyàn méjì ní ìfọnáfọnṣu. Pẹ̀lú bí ìpànìyàn gbogbo ìgbà bó ṣe wá ń wáyé báyìí, àgbáríjọ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti pè fún ìfòpin sí ìpànìyàn, wọ́n sì tún béèrè fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ètò jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ wàhálà ńlá mìíràn kan tún lè léyìí ní ṣé jàǹbá mi àti ìjàngbọ̀n ńlá kan tún la tún wò lọ́kọ̀ọ̀kan wá yìí, lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí kan Lákúráwá àtàwọn báńdíìtì dojú ìjà kọ ara wọn tán nínú igbó, èyí tí ìjọba sì ṣàtìlẹ́yìn fún ikọ̀ báńdíìtì? Níṣẹ́ làwọn báńdíìtì ọ̀hún tún ti ṣe àfihàn ogunlọ́gọ̀ ohun ìjà olóró ìtàtúgbà lákàtà àwọn ikọ̀ Lákúráwá. Lágbọn òṣèlú, Peter Obi kò yẹ lẹ́ni tá a lè dìbò fún lọ́dún 2027 o, kò nífẹ̀ẹ́ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà rárá, ìpínyà orílẹ̀-èdè yìí olówá. Èmi kọ́ ni mo sọ, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀sí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Ojú tẹ̀ fún òwò òní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín òní Àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ sísọ lójú eegun rẹ̀. Mo ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú ká tó máa lọ sí ọ̀nà tó jìn yùn ní ilẹ̀ káàrọ̀ òjìrè, ká tó máa lọ sí òkè ọya lọ́hùn-ún. Àwọn agbébọn kan tí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ jàǹdùkú olóṣèlú náà ti yìnbọn pa ọ̀dọ́kùnrin kan báyìí, nígbà táwọn mẹ́rin míì sì fara gbọ́ta àbọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìlú tí wọ́n pè ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà tí ń ṣèjọba ìbílẹ̀ Orí Adé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nìkọlù alágbára òun tún ti wáyé lánàá ọjọ́ 6 oṣù keje ọdún tá a wà yìí, pẹ̀lú àlàyé tó jẹ́ agbẹnusọ fún ìgbìmọ̀ ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú Accord, èyí Pẹ̀lúmi Ọlájẹngbèsìn. Ó sọ dímọ̀ fáwọn oníròyìn wípé lánàá òde yìí ní nǹkan dédé aago 7:30 ó kọjá ní alẹ́ àná, aago 7:30 kọjá, ó ní ìkọlù ọ̀hún ó ní ó wáyé pẹ̀lú bó ṣe ṣe náà rẹ̀ pé àwọn jàǹdùkú tí ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ti olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà wọ agbègbè wọn, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọ̀dọ́kùnrin kan báyìí, èyí tí wọn kò tí fi orúkọ rẹ̀ léde lásìkò tí a fi ń kó ìròyìn yìí tí a fi ń kó jọ. Bákan náà ní àwọn mẹ́rin míì ni wọ́n fi ara gbọ́ta àbọ̀n nínú ìkọlù alágbára ọ̀hún, èyí tó sì ṣe náà lè wípé irú ìkọlù bẹ́ẹ̀ ó ti di lemọ́lemọ́ níjọba ìbílẹ̀ Orí Adé, pẹ̀lú bí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Túnjí Dùsù, bóyá ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi òpin sí ìpànìyàn àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ ṣáájú kí ètò ìdìbò kó tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Síbẹ̀síbẹ̀, àwọn apá abìkan tún fararọ o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A ní fọ́nrán òkú arákùnrin tí wọ́n yìnbọn pọ̀ ọ̀hún lọ́wọ́, ṣùgbọ́n tá a lè ṣàfihàn rẹ̀ fún wa lórí ìkànnì ALF Yorùbá TV tó jẹ́ ti YouTube tá a wà yìí, àmọ́ ṣàfihàn rẹ̀ fún wa lórí ìkànnì WhatsApp. Fọ́nrán ni tá ń pè ní fídíò, kì í ṣe àwòrán, pẹ̀lú bí ọ̀dọ́kùnrin ọ̀hún bó ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní àwọn agbébọn tó ti jí gbé báyìí ní ìpínlẹ̀ Zamfara nínú ìkọlù tuntun èyí tí wọ́n tún ṣe o.
Abúlé tó pè ní Nasarawa Burukuru ní ìtòsí Bákíngèrè tí í ṣe ìjọba ìbílẹ̀ Bukkuyum ní ìpínlẹ̀ Zamfara oníṣẹ̀lẹ̀ náà tún ti wáyé àná náà ní ọjọ́ 6 oṣù keje ọdún tá a wà yìí, níbi tá ti ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ agbègbè ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn di kíkankíkan, ètò ti jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí kò sí àkọsílẹ̀ wọn báyìí, tí wọ́n ti jí wọn gbé wọ inú igbó sá lọ. Ẹ sì rántí wípé gbogbo àwọn agbègbè ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún ó lọ́pọ̀lọpọ̀ ìlú ní ìpínlẹ̀ ló ti di ahoro báyìí látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi báńdíìtì àtàwọn agbésùmọ̀mí tá ń ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún. Ẹ rántí ìròyìn tá a mú jáde ní ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbègbè. Bákan náà ní ti ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Sokoto, níbi tí ẹni tó jẹ́ ògbólógbòó agbésùmọ̀mí Bello Turji tó ti ṣe ìkọlù fún bí ọjọ́ 3 gbáko, tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí sì ti bọ́ nígbà tó tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó tún jí wọn gbé lọ. Bákan náà tún ní ti ìpínlẹ̀ Kaduna níbi tá ti ṣekú pa àwọn àgbẹ̀ tó tó 10 sínú oko wọn lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́. Ìbéèrè tá ń bẹ̀rẹ̀ ni wípé ìgbà wo lélẹ̀ tó fẹ́ dópin ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ìpànìyàn, ìjínigbé bó ṣe di ìròyìn ojoojúmọ́ èyí tá à ń gbọ́ ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè yìí? Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Rivers o, àwọn agbébọn náà ya wọnú ìlú, wọn ṣekú pa ènìyàn méjì ní ìfọnáfọnṣu. Agbègbè tó pè ní Rúmọ̀ Odògo ẹlẹ́ẹ̀kejì tí í ṣe ìjọba ìbílẹ̀ Emohua, ìpínlẹ̀ Rivers, oníkọlù ọ̀hún ti wáyé lálẹ́ àná ọjọ́ 6 oṣù kejì ọdún tá a wọ̀ yìí. Nínú àlàyé arábìnrin ètí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọkọ rẹ̀ nínú àwọn ènìyàn tó ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún, ètò orúkọ ara rẹ̀ ní Monica, ó ṣe àlàyé wípé àwọn tí ń sùn lọ́wọ́ kó tó di pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n wọnú ilé wa, wọ́n sì gbé ọkọ òun àti òun náà, wọ́n gbé àwọn jáde ní òhò goloto níbi tá ti bẹ̀rẹ̀ sí nílùú àwọn ní ìlùkulù lójú ẹsẹ̀ wọ́n sì ṣekú pa ọkọ rẹ̀. Nínú ètò tó sọ ọdún mọ̀ wípé àwọn agbébọn ọ̀hún wọ́n tún fẹ́ ṣekú pa òun, ṣùgbọ́n àwọn kan láàrin wọn náà ní ẹ yọ̀ǹda rẹ̀ sílẹ̀ torí pé obìnrin ni. Nínú àlàyé tó ṣe ní àlàyé báwọn ènìyàn ń ṣe ó nàná ní àwọn ìlú wọn, ó ní wọ́n lọ́wọ́ nínú ikú arákùnrin kan tán rí òkú rẹ̀ létí odò ní bíi ọjọ́ 2 sẹ́yìn ní ìpínlẹ̀ Rivers. Ìtàn náà wọ́n wọnú ìlú wa láti wá gbẹ̀san ikú ẹni náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀ nínú ètò sì láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìtàn sì sọ dímọ̀ pé ọwọ́ àwọn tẹ àwọn afurasí ìtàn wo ìwà kò bófin mu ọ̀hún. Àmọ́ pẹ̀lú bí ìpànìyàn gbogbo ìgbà bó ṣe ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, àgbáríjọ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ìtàpè fún ìfòpin sí ìpànìyàn àti ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. The Christian Association of Nigeria, CAN, tá a pè ní CAN ní ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 6 oṣù keje ọdún tá a wọ̀ yìí, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ ọ̀hún ní ti ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Bíṣọ́ọ̀bù Stephen Adégbìtẹ́, òun ló ṣáájú fáwọn ènìyàn náà láti ṣe ìwọ́de ìfòpin sí ìpànìyàn àti ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ti tó bí oṣù 2 báyìí táwọn ènìyàn ti wà nínú ìgbèkùn àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ìwọ́de tán ṣe, wọ́n gbéra láti agbègbè tán pè ní Aláùsá Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ṣe ìwọ́de náà nílẹ̀ tí wọ́n pè fún ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Wọ́n ní kò yẹ kí iléèwé kó di bí ìbẹ̀rù débi tí wọ́n ti máa jí àwọn akẹ́kọ̀ọ́ gbé àtàwọn olùkọ́ bó ṣe wù wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ni fọ́nrán rẹ̀ wọn náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán pẹ̀lú bí ìwọ́de wọn bí ó ṣe lọ. Àyànfẹ́, ǹjẹ́ wàhálà ńlá mìíràn kan tún ló ṣe bẹ́ẹ̀ tó wọlé wẹ́rẹ́ báyìí? Ìjẹ̀gbọ́n ńlá míì ló tún kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n o, pẹ̀lú bí ìjà tó wáyé tó lágbára láàrin àwọn ikọ̀ Lakurawa àti àwọn bandits ní ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé àwọn ìjọba náà padà dóòlà ẹ̀mí àwọn bandits kan báyìí. Àwọn bandits ọ̀hún ti ń ṣe àfihàn ohun ìjọlóró alágbára èyí tí wọ́n gbà kalẹ̀ lákàtà àwọn ikọ̀ Lakurawa. Ẹ rántí ìròyìn tá a ti gbé jáde ṣáájú àsìkò yìí níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi bandits afẹ̀míṣòfò àtàwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa náà kọjú ìjà síra wọn nínú igbó tí wọ́n pè ní Ibi ní ìjọba ìbílẹ̀ Mashegu tí ń ṣe ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti ṣe ikú pa ara wọn. Ẹ sì rántí pa múròyìn náà wá wípé lẹ́yìn ìkọlù alágbára ọ̀hún, òun náà ni bàálù ojú òfurufú kan tá a mọ̀ ní helicopter ó ní ó gbéra tó sì lọ rèé ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn afurasí bandits kan, ètí wọ́n sì Ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn láti gba ìtọ́jú. Tó wá kọni lóminú, tó sì ti ń dá ìbẹ̀rù míì sílẹ̀ níbi àwọn oníṣẹ́ láabi ọ̀hún, etí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ bandits tí arákùnrin tó jẹ́ ògbólógbòó afurasí ọ̀daràn tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, tán pé orúkọ rẹ̀ ní Dogo Gides, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé òun ló ṣáájú àwọn agbésùnmọ̀mí afẹ̀míṣòfò ọ̀hún tí wọ́n ń ṣe àfihàn oríṣiríṣi ohun ìjólóró ìtagbà kalẹ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ Lakurawa ní ìpínlẹ̀ Niger lásìkò tí wọ́n dojú ìjà kọ ara wọn náà. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ o, ẹ jẹ́ ká rí i.
Taƴi ɗumen no ɓe kaala, ɓe mbi'a no ɓe ɗan bindiga haa kayaji maɓɓe, bindigaji 15 sai biska.
ALF Yorùbá TV.
E moteje 8. Sira kayaji maɓɓe ɗo ni no e sengiji maɓɓe, inchallahu ta'ala. Ɓe kaala kamɓe no ɓe mbi'a diina no ɓe gollata, alsilama ɓe gollata. Yimɓe faami mbi'on fuu alsilama andiraka ɗum.
ALF Yorùbá TV.
On faami, on gi'i ɗi ƙwayaji no, ɗi ƙwayaji no, ƙwayaji kalluɗi goni no ɗo ɗi ɓe jarata no. To irin ɓe noddata ɓe mbi'a diina no, to wallahi in naati e moɗi ɗi ñande goo e wondi e muɗum no huno anndiri diina e wiyata on no kafirijo no ɓe itta dande muɗum.
ALF Yorùbá TV.
Ɗum waɗi.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí wípé ó ti lágbára báyìí, ó sì ti kẹjẹgbẹ pẹ̀lú bí ìjọba ṣe ń ṣe àtìlẹ́yìn fáwọn oníṣẹ́ láabi. Òun náà ní gún wọn ní kẹ́sẹ́ táwọn náà fi ń ṣe bẹ́ẹ̀ tán gbalẹ̀ gboko. Àfi k'Ẹlẹ́dùmarè kó là wá o, káwọn náà sì ṣe bẹ́ẹ̀ ká gbìyànjú láti jà fúnra wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjìrè, torí pé ó ti fojú hàn gbangba gbangba báyìí wípé ìjọba tá a ní wọn ò ṣetán láti ṣe ìkúnlọ́wọ́ fún wa lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ máa tẹ̀sí ọwọ́ iwájú báyìí. Lágbọn òṣèlú, òun náà ní ìfiṣẹ́nu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Peter Obi kò yẹ lẹ́ni tá a lè dìbò fún lọ́dún 2027, kò ní ìfẹ́ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, ìpínyà orílẹ̀-èdè yìí òun náà ní sì ṣe bẹ́ẹ̀ tó ń wá káàkiri. Ó lẹ́mìí kọ́ ni mo sọ o, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno, ìyún Ali Modu Sheriff, Ali Modu Sheriff, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ mọ́wòrán Channel Television lánàá òde yìí, níbi tí ẹni tó jẹ́ atọ́kùn ètò tó ti tì béèrè sí lẹ́nu wípé ǹjẹ́ kí ni n tó lè sọ nípa ẹni tó jẹ́ alátakò fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027, èyí Peter Obi. Nígbà tí gómìnà tẹ́lẹ̀ ó máa ṣe àlàyé, ó ní Peter Obi kò yẹ lẹ́ni tí wọ́n gbọ́dọ̀ dìbò fún, torí wípé ó ń ṣe àtìlẹ́yìn fáwọn ikọ̀ Biafra tó ń pè fún ìtúká orílẹ̀-èdè Nàìjíríà, ètò sì ní kò wá ìṣọ̀kan orílẹ̀-èdè yìí, ó sì ń gbìyànjú láti jẹ́ kí gbogbo akitiyan àti làálàá àwọn aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi mú ìṣọ̀kan wà ní orílẹ̀-èdè yìí kó já sásán ni. Bákan náà ló tún sọ̀rọ̀ lórí ti Àtíkù Abubakar tó ń jẹ́ olùdíje látinú ẹgbẹ́ òṣèlú ADC. Ó lóun náà yẹ lẹ́ni tá a lè dìbò fún o, torí wípé ó wà lórí ọwọ́ ara rẹ̀ nìkan ni, kò tí ì tọ́ sí Àtíkù Abubakar láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ọlọ́wọ́dún wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbi. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ààyè àti gbogbo àsìkò tó wù ká lè wà. Ire àtayọ̀ látòjọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
War was demand by then Nnamdi, by then Ojukwu to secede the country. Peter Obi, up to this moment, he is pursuing division of Nigeria.
How?
How? Because because He believes in Biafra.
Is that right? I mean, what evidence do you have to say that?
He never condemned Biafra. He never condemned IPOB.
Is Biafra a bad thing?
Biafra is secession. Our country leaders fought to keep the country together. He wants to divide Nigeria.
How will someone who wants to be president of Nigeria thinking of dividing Nigeria?
What He should deny.
Is that your assertion correct?
He should come out to this station and say he doesn't believe in division of the country. He should deny. I am confronting him, telling him this is what he stood for. And Nigeria in 2026, today, we have gone past that long time ago. Because our leaders today, Nigerian leaders, a lot of them are having bullet wounds in their body. People like Obasanjo, late General Yakubu Gowon, T.Y. Danjuma, late General Shuwa, late General Abacha, all of them have a bullet wound in their body in order for Nigeria to be together. Anybody aspiring to lead Nigeria must be someone who stand for Nigeria, not for any section.
So because Peter Obi is an opposition to Bola Tinubu, you don't think that
Not about no, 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 no. There are a lot of people that are in opposition to Bola Tinubu. A lot of people are wanted to be president. I never accused them of such. But he never condemned. Up to today, in eastern Nigeria,
ALF Yorùbá TV.